Ẹnikẹ́ni tí ò bá gbàgbọ́ nínú àjíǹde Kristi kò lè mẹ́ni tí Jésù jẹ́ gangan. Nítorí wípé nínú àjíǹde rẹ̀ ni iṣẹ́ tó wá ṣe láyé ló ti farahàn. Nínú àjíǹde rẹ̀ láti mọ̀ wípé olùgbàlà ni. Tó bá yẹ pé ó kú tí ò jíǹde ni, kò ní jẹ́ olùgbàlà. Ọgbà kan wà tí mo béèrè lọ́wọ́ èèyàn kan, mo ní pé tó bá ṣe pé Jésù Kristi kú ṣùgbọ́n tí ò jíǹde, ǹjẹ́ ó sì gbàgbọ́? Lòun ó sì gbàgbọ́. Mo ní pé ìtumọ̀ ẹ̀ ni pé ìgbàlà ò yé ọ. Tó bá yẹ pé ìgbàlà yé ẹni, wàá mọ̀ wípé nínú àjíǹde Kristi, òun gangan ni Jésù, ẹni tí Jésù Kristi jẹ́, òun ló ti farahàn gẹ́gẹ́ bí olùgbàlà aráyé. Kí ni ìdí ẹ̀ tá a fi sọ?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí wípé àǹfààní lọ́pọ̀lọpọ̀ la ní láti lè gbọ́ láti inú ọ̀rọ̀ yín, láti lè mọ nǹkan tó wà ní ọkàn àyà yín fún wa láti inú ọ̀rọ̀ yín wá. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ inú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, gbàdúrà wípé kí ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, kí ẹ jẹ́ kí etí wa kí ó ṣí sí nǹkan tí ẹ̀yin Ọlọ́run fẹ́ bá wa sọ. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní báyìí à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀. Ẹ̀kọ́ yẹn náà ni a pè ní ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀, òun náà ni, òní náà ni ẹ̀kọ́ kẹta lábẹ́ àkórí ẹ̀kọ́ tí à ń sọ yìí. A ní àwọn nǹkan kan tí a fẹ́ kà fún wa láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Gbólóhùn yẹn ni màá fi bẹ̀rẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. A sọ wípé òye bí àjíǹde rẹ̀ ṣe fi hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, Kristi olùgbàlà, jẹ́ ohun tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́. Ṣé mọ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá, nǹkan tí mo ṣàlàyé fún wa nínú ẹ̀kọ́ yẹn ó ní wípé iṣẹ́ ẹ̀mí mímọ́ ó ní láti lè jẹ́ ká mọ ẹni tí Kristi jẹ́. A ó rí i pé ẹlòmíràn wà tó pé tá a bá sọ yẹn, a ó rí i pé kí ni wàá ní ìyẹn ṣe ṣe bàbàrà láti mọ ẹni tí Kristi jẹ́? Nítorí pé Kristi ni Ọlọ́run yàn láti jẹ́ olùgbàlà aráyé. Ṣùgbọ́n ẹ rí i pé nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n ń bá káàkiri nígbà tó wà níbí nípa ti ara, tó jẹ́ wípé wọ́n mọ̀ lójúkorojú, tó jẹ́ wípé wọ́n jọ ń ṣe wọléwọ̀de ni, wọn ò sábà mẹ́ni tó jẹ́ náà. Nítorí pé wọ́n mọ̀ wípé òun ń ṣiṣẹ́ ìyanu, wọ́n mọ̀ pé òun ń lajú afọ́jú, òun wo aláìsàn sàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí wọ́n bá sọ wípé àtàlélẹ̀ gan wípé kí ló wá ṣe gan láyé, wọ́n lè má lè dáhùn ẹ̀. Ẹ mọ̀ díẹ̀ tó já mọ̀, òní pé tá bá wòwe Matthew orí 16, a rí àpẹẹrẹ ńbẹ. Ẹ já kàwé yẹn, ẹ já kàwé Matthew orí 16 orí 16 láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 17 yẹn, láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 17. Ó ní pé ó bi wọ́n léèrè wípé, ṣùgbọ́n ta ni ẹ̀yin ń fi mí pè? Símónì Pétérù dáhùn wípé, Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ í ṣe. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, alábùkún fún ni ìwọ Símónì ọmọ Jónà. Kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ni ó ṣàfi èyí hàn ọ́, ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ìṣe rí báyìí, ó ní pé kì í ṣe ẹran ara ló fi hàn. Ìyẹn ìtumọ̀ ẹ̀ nígbà tó sọ pé kò ń ṣe ẹran ara ló fi hàn Pétérù, ó ní wípé ó ń sọ fún Pétérù pé kò ń ṣe inú ọgbọ́n orí ara rẹ̀ tàbí inú òye rẹ̀ ló fi lè dáhùn ìbéèrè yìí lọ́nà tó sì jẹ́ wípé bẹ́ẹ̀ lórí. Nǹkan tó ń sọ fún Pétérù nìyẹn wípé ó ní láti jẹ́ pé ó ti gbàràn lọ́wọ́ láti ibì kan. Ó wá sọ wípé ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ìyẹn ni wípé ìdáhùn Pétérù tó dáhùn nígbà tí Jésù Kristi béèrè ìbéèrè yẹn, ìdáhùn Pétérù ó ní í ṣe pẹ̀lú kíni o, pẹ̀lú ìfihàn. Ìdáhùn Pétérù ó jẹ́ kí àwọn èèyàn mọ ẹni tí Kristi jẹ́. Eléyìí ló ń sọ fún wa wípé kò sí bá a ṣe lè mọ ẹni tí Kristi jẹ́ tí ì bá ṣe nípa ìfihàn. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé àwọn tó jẹ́ pé ó ń bá ṣe wọléwọ̀de gan, àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ alábàágbé rẹ̀, tán jọ mọ ẹ̀yìn rẹ̀, tó jẹ́ wípé wọ́n mọ̀, wọ́n mọ̀ gbà tó, wọ́n mọ bí wọ́n ṣe bí, wọ́n mọ ìlú tí wọ́n ti bí, wọ́n mọ gbogbo àwọn arákùnrin rẹ̀ àtàwọn arábìnrin rẹ̀, wọ́n mọ gbogbo òdílé rẹ̀, àwọn tí wọ́n mọ̀ dáadáa, síbẹ̀síbẹ̀ wọn ò mọ̀.
Ìyẹn ni pé wọ́n mọ̀ nípa ti ara, ṣùgbọ́n wọn ò mọ̀ nípa ti ẹ̀mí. A ó sì rí i pé màá fi ẹsẹ̀ Bíbélì méjì, màá fi abala Bíbélì méjì hàn wá tó fi hàn wípé ó ṣeé ṣe kéèyàn mọ Jésù nípa ti ara, tó jẹ́ ṣùgbọ́n tó jẹ́ pé kò ní mọ Jésù nípa ti ẹ̀mí. Àwọn kan tiẹ̀ máa ń sọ, wọ́n á ní pé Màríà ló bí Jésù, ìtàn nìyẹn. Ìyẹn ni wípé nǹkan tí wọ́n mọ̀ nípa Jésù nìyẹn. Ó ní wípé ọmọ Màríà ni, nǹkan tí wọ́n mọ̀ nípa ìyẹn. Ṣùgbọ́n òye tí ó yẹ ká ní nípa Jésù tó jẹ́ wípé tá a bá gbàgbọ́ tí ó fún wa ní ìgbàlà gan, kò ń sí ọ̀rọ̀ Màríà ló bí Màríà ìyá Jésù ní rárá, kò ń sí òye yẹn ni. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ kí n tọ́ka sí ẹsẹ̀ Bíbélì yìí, ìyẹn ni ìwé Róòmù orí kìíní. Ìwé ní Róòmù orí kìíní, ẹ jẹ́ á kà láti, má kà láti ẹsẹ̀ kìíní. Ó ní Pọ́ọ̀lù ìránṣẹ́ Jésù Kristi tí a pè láti jẹ́ àpòstélì tí a yà sọ́tọ̀ fún ìhìnrere Ọlọ́run, tí ó ti ṣe ìlérí tẹ́lẹ̀ rí nínú ìwé mímọ́ láti ọwọ́ àwọn wòlíì rẹ̀, ní ti ọmọ rẹ̀ tí a bí láti inú irú ọmọ Dáfídì wá nípa ti ara. Ìyẹn ni ẹ wo irú àpèjúwe Jésù yẹn. Ó ṣàpèjúwe Jésù gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí ọmọ Dáfídì. Ó ní pé ẹni tí a bí láti inú irú ọmọ Dáfídì wá nípa ti ara. Ìyẹn ni pé àpèjúwe kìíní tó ṣe nípa Jésù, tí Pọ́ọ̀lù ṣe nípa Jésù nínú lẹ́tà rẹ̀ sí àwọn ará Róòmù yìí ni pé ó ṣàpèjúwe Jésù nípa ti ara. Ìyẹn ìdí ẹ̀ jẹ́ kí n máa tẹnu mọ́ ni pé kò ń ṣe ọ̀nà kan péré lèèyàn fi lè mọ Jésù nípa ti ara nìyẹn, wípé láti inú ìran Dáfídì ló ti wá, eléyìí ẹni báyìí bí ẹni báyìí, ẹni báyìí bí ẹni báyìí tó fi kan Jésù nípa ti ara. Ẹ jẹ́ ká wá wo ọ̀nà mìíràn láti wò báyìí nísìnyí nípa ti ẹ̀mí nínú ẹsẹ̀ tó tẹ̀lé. Ẹ jẹ́ ká wo nǹkan tó sọ nínú ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ẹni tí a pinnu rẹ̀ láti jẹ́ pẹ̀lú agbára ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni ìwà mímọ́ nípa àjíǹde kúrò nínú òkú, àní Jésù Kristi Olúwa wa. Ní ẹ̀rí pé gbogbo àpèjúwe tó ń ṣe ń bẹ̀ yẹn, ó ní í ṣe pẹ̀lú kíni? Ó ní í ṣe pẹ̀lú, ó sọ pé agbára, nípa agbára Ọlọ́run, ìyẹn ni ẹ̀mí Ọlọ́run. Ó ní í ṣe pẹ̀lú àjíǹde Kristi. Eléyìí ló ń sọ fún wa wípé ẹnikẹ́ni tí ò bá gbàgbọ́ nínú àjíǹde Kristi kò lè mẹ́ni tí Jésù jẹ́ gangan, nítorí wípé nínú àjíǹde rẹ̀ ni iṣẹ́ tó wá ṣe láyé ló ti farahàn. Nínú àjíǹde rẹ̀ láti mọ̀ wípé olùgbàlà ni. Tó bá yẹ pé ó kú tí ò jíǹde ni, kò ní jólùgbàlà. Ọgbà kan wà tí mo béèrè lọ́wọ́ èèyàn kan, mo ní pé tó bá ṣe pé Jésù Kristi kú ṣùgbọ́n tí ò jíǹde, ǹjẹ́ ó sì gbàgbọ́? Lòun ó sì gbàgbọ́. Mo ní pé ìtumọ̀ ẹ̀ ni pé ìgbàlà ò yé ọ. Tó bá yẹ pé ìgbàlà yé ẹni, wàá mọ̀ wípé nínú àjíǹde Kristi, òun gangan ni Jésù, ẹni tí Jésù Kristi jẹ́, òun ló ti farahàn gẹ́gẹ́ bí olùgbàlà aráyé. Kí ni ìdí ẹ̀ tá a fi sọ bẹ́ẹ̀? A ó rí wípé nǹkan tí ó yẹ kéèyàn gbàgbọ́, tá a bá sọ pé à ń wàásù ìrere, à ń sọ pé à ń wàásù ikú ẹ̀ àtàjíǹde rẹ̀, pé à ń kéde ikú ẹ̀ àtàjíǹde rẹ̀ nínú gbogbo ìrere. Téèyàn bá ti sọ yẹn náà, ìrere kò wàásù ìrere, nítorí gbogbo àwọn tán wàásù ìrere pátápátá lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde lábẹ́ májẹ̀mú tuntun, nǹkan tí wọ́n sọ náà ni wọ́n sọ nípa ikú rẹ̀ àti àjíǹde rẹ̀. Nǹkan tí wọ́n sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì la lè tọ́ka sí tó fi yẹn hàn wá, ṣùgbọ́n kò ń ṣe ibi tí mò ń lọ nìyẹn. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ òní wípé sẹ́ẹ̀rì tí ẹ bá sọ pé èèyàn gbàgbọ́ inú ìrere Kristi, kí ni nǹkan tó gbàgbọ́? Ó gbàgbọ́ nínú àjíǹde Kristi. Sẹ́yìn kí mo ti máa ń sọ fún wa wípé nǹkan tó ṣe pàtàkì jù nínú ìwàásù ìrere Kristi, ó ní ìkéde àjíǹde rẹ̀. Ó ní ìkéde àjíǹde rẹ̀. Díẹ̀ ni wípé nínú àjíǹde rẹ̀, sẹ́yìn pé mo sọ pé àjíǹde rẹ̀ nísìnyí, ẹlòmíì lè sọ pé àjíǹde rẹ̀, kí ni ìyẹn fi yàtọ̀, kí ni ìyẹn fi tọ́ sínú ayé mi, kí ni ìyẹn fi kàn mí, àti kí ni ìyẹn ṣe ní í ṣe pẹ̀lú mi pó jíǹde. Òye bẹ́ẹ̀ ò kì í yé ọ̀pọ̀lọpọ̀. Iṣẹ́ ẹ̀mí Ọlọ́run sì nìyẹn, iṣẹ́ ẹ̀mí mímọ́ ó ní láti lè jẹ́ kí àwọn èèyàn mọ nǹkan tí ikú rẹ̀ àti àjíǹde rẹ̀ túmọ̀ sí, nítorí pé ẹ̀mí Kristi ni. Ẹ má gbàgbé pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ pé Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nígbà tó sọ pé òun rán ẹ̀mí mímọ́ wá fún wọn, ó ní wípé yóò sọ nǹkan tó ń bọ̀ fún wọn. Nǹkan tó sì ń bọ̀ tó ń sọ fún wọn yẹn, tí ó sọ fún wọn yẹn, lóòótọ́ lóòótọ́ ẹ̀mí ìsọtẹ́lẹ̀, nípa ẹ̀mí ìsọtẹ́lẹ̀ ó lè sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú fún wa, ṣùgbọ́n kò ń ṣe yẹn ni Jésù ń sọ ń bẹ̀ yẹn. Nǹkan tó ń bọ̀ tí Jésù ń sọ, ó ní í ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ń sọ̀rọ̀ yẹn. Àwọn ìṣẹ̀lẹ̀ wo ni ó ṣẹlẹ̀? Bí ó ṣe kú, bí ó ṣe jìyà fún wa, bí ó ṣe kú lórí igi àgbélébùú tí ó sì jíǹde. Ó ní pé yóò fi hàn wá, yóò sọ ìtumọ̀ ẹ̀ fún wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, gbogbo bí tẹ́ ti wàásù Kristi, wọ́n sọ nípa ikú àtàjíǹde rẹ̀, wọ́n wá sọ nǹkan tó túmọ̀ sí.
Kí ni díẹ̀? Ó ní wípé ẹ̀mí Ọlọ́run ti ràn wọ́n lọ́wọ́ láti ṣí ojú wọn, láti lè jẹ́ kí wọ́n mọ nǹkan tó jẹ́ pabambarì ikú àtàjíǹde Kristi, nǹkan tó tọ́ sí bó ṣe ń yí ayé ènìyàn padà, bí ìkéde yẹn sì lè yí ayé ènìyàn padà. Àbẹ́ mọ̀ pé téèyàn bá rò nípa ọgbọ́n orí ènìyàn, tó yẹ pé ọgbọ́n orí ènìyàn lásán lèèyàn fi ń rò, téèyàn bá wò pé tẹ́ máa sọ wípé ẹsẹ̀ kéde ikú àjíǹde Kristi, ayé àwọn èèyàn ó sì yí padà, ẹ̀ máa wò pé èwo ni wà yí ayé èèyàn padà ńgbà yẹn? A ti ń gbọ́ kẹ́yìn látọjọ́ yìí pé ẹ̀yẹn máa sọ fáwọn èèyàn pé Jésù kú ó sì jíǹde, báwo nìyẹn ó sì yí ayé èèyàn padà? Nítorí náà ẹ̀mí Ọlọ́run ló máa ń ṣí ojú ènìyàn, ó máa ń ṣí ojú ẹni tó ń wàásù láti lè ṣàlàyé nípa bí ikú àtàjíǹde Kristi bó ṣe kàn wá, bó ṣe mú ìgbàlà wá, bó ṣe mú ìràpadà wá. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, ẹni tó ń gbọ́ ìwàásù náà, ẹ̀mí Ọlọ́run máa ń ràn wọ́n lọ́wọ́ láti lè rí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run bó ṣe jẹyọ nípasẹ̀ ikú àtàjíǹde Kristi, débi wípé wọ́n ó lè gbàgbọ́. Nǹkan téèyàn ń gbàgbọ́ gangan tí wọ́n pè èèyàn gbàgbọ́, ó ní pé ó gbàgbọ́ nú àjíǹde Kristi. Ṣé mọ̀ pé kò á nílò ìgbàgbọ́ láti mọ̀ pé Jésù kú? Ẹ jẹ́ n sọ díẹ̀ fún yín. Ìdí ẹ̀ ò ní wípé gbogbo èèyàn ló máa ń kú. Kò sẹ́ni tó wá sáyé tí ò kì í kú. Nítorí náà tó máa sọ wípé ẹni báyìí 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 ó kú, ṣé mọ̀ wípé a ní lè sọ pé ah, ó nira fún mi láti gbàgbọ́ o pé ẹni yẹn kú o, a ní sọ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ò ní wípé gbogbo èèyàn ló máa ń kú. Ikú jẹ́ nǹkan tó tọ́ tí tó máa ń ṣẹlẹ̀ sí gbogbo èèyàn. Ṣùgbọ́n tí wọ́n bá sọ pé èèyàn jíǹde, kò ń ṣe pé ó jíǹde nìkan, ó sì wà láàyè títí di ìsìn. Ìyẹn ó nílò ìgbàgbọ́. Nítorí náà iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ó ní láti ràn yàn lọ́wọ́ láti gba ìṣẹ̀lẹ̀ yẹn gbọ́, nítorí pé ìṣẹ̀lẹ̀ yẹn iṣẹ́ Ọlọ́run ni. Àbẹ́rẹ́ pọ̀ Ọlọ́run ló jí Jésù ìdìpọ̀ ní òkú. Ẹ jẹ́ n fi hàn yín. Nǹkan tí wọ́n ń pè ní iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nínú àjíǹde Kristi gan nìyẹn. Ìwé Róòmù orí 8, ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 11, ó ní ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ ara kíkú yín di ààyè pẹ̀lú rẹ̀. Hallelujah. Ó ní pé bí ẹ̀mí ẹni tó ń gbé inú yín, tó jí Jésù Kristi dìde bá ń gbé inú yín, ẹ̀mí ẹni tó jí Jésù Kristi dìde, nítorí náà ẹni tó jí Jésù Kristi dìde ni Ọlọ́run nípa ẹ̀mí Ọlọ́run. Nítorí náà ẹ̀mí Kristi, ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Kristi, ẹ̀mí mímọ́, nǹkan kan náà là ń sọ. Òun náà ni ẹ̀mí àjíǹde, òun náà ni ẹ̀mí ìfihàn tó ń fi hàn wá nípa nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, ìlànà Ọlọ́run àti ìpinnu ìràpadà tí Ọlọ́run ní fún ayé, èyí tó múṣẹ nípa ikú àtàjíǹde Kristi. Àbẹ́mọ̀ pé nípa àjíǹde Kristi ó ní ìràpadà fi jẹ́ ti ènìyàn, tó fi jẹ́ ti onígbàgbọ́ tó bá gbàgbọ́ nú ẹ̀. Èkínní. Èkejì, ó ní ìdáláre ló fi mú wá. Nítorí pé sẹ́rí àjíǹde Kristi, nǹkan tó túmọ̀ sí ó ní pé Jésù kú gẹ́gẹ́ bí ẹbọ ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Bíbélì sọ fún wa bẹ́ẹ̀ nínú ìwé Jòhánù kẹ́ni orí 7 ẹsẹ̀ 2, ó ní pé òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà Jésù Kristi kú gẹ́gẹ́ bí ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ sì mọ̀ wípé nínú àṣà wa náà, ẹ jẹ́ á fi àṣà wa ṣàlàyé ẹ, nítorí pé nínú àṣà Yorùbá náà ètùtù wà ń bẹ, ẹbọ wà ń bẹ, pàápàá jùlọ àwọn tó ń ṣèṣẹ̀ṣe, ẹ lè bi wọ́n léèrè, wọ́n máa ń ṣètùtù, wọ́n máa ń ṣẹbọ. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ nípa ẹ̀. A ó sì rí i pé nǹkan tó ń ṣe tó ń jẹ́ wípé ẹbọ, wípé wọ́n ṣe àṣeyọrí nídìí ẹbọ, ò ní pé ẹbọ yẹn fín tàbí ètùtù yẹn gbà. Tẹ́bọ ò bá fín, tẹ́tùtù ò bá gbà, ìfàkókò ṣòfò ni. Nítorí náà bẹ́ẹ̀ náà ló rí nínú ikú àtàjíǹde Kristi. Nínú ikú àtàjíǹde Kristi, nígbà tí Jésù Kristi kú fún ẹ̀ṣẹ̀ wa, àjíǹde rẹ̀ ó ní ó túmọ̀ sí wípé ikú Jésù Kristi, gbèsè ẹ̀ṣẹ̀ tí Jésù san, ó ti di ìtẹ́wọ́gbà. Ìyẹn ni wípé iṣẹ́ tí Jésù ṣe, iṣẹ́ ìràpadà tí Jésù ṣe, ó ṣe àṣeyọrí nínú iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ mọ̀ pé ìyẹn nílò ìgbàgbọ́ kéèyàn tó lè mọ̀, àti pé ẹ̀mí Ọlọ́run nílò láti ṣí ojú èèyàn kéèyàn tó lè rí pabambarì ikú àtàjíǹde Kristi. Nítorí náà iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nìyẹn. Ẹ kí mo ṣàlàyé fún wa lọ́pọ̀lọpọ̀ náà ẹ̀sọ́ kan tó kọjá pé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni pé láti fi ẹni tí Kristi jẹ́ láti fi hàn wá. Ẹ jẹ́ á ka ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 17. Ó ní àní ẹ̀mí òtítọ́ ni ẹni tí aráyé kò lè gbà. Ṣe rí báyẹn? Ó ní aráyé kò lè gba ẹ̀mí náà. Aráyé tó ń sọ yẹn, Kò ń ṣe gbogbo èèyàn ló ń sọ o. Àwọn aláìgbàgbọ́ gbà míì wà tó ká máa ń tọ́ka sí àwọn aláìgbàgbọ́ gẹ́gẹ́ bí ọmọ ará ayé yìí, àwọn àti ayé yìí, aráyé. Nǹkan tó ń sọ ń bẹ̀rẹ̀ nìyẹn. Ó ní ẹni tí aráyé kò lè gbà nítorí tí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ̀. Ẹ rí i pé nǹkan táwọn èèyàn ò bá rí, wọn ò ní fẹ́ tẹ́wọ́ gbà. Nǹkan tá a fi máa lágbàgbọ́ nìyẹn, nítorí pé nǹkan tí wọn bá ti lè fojú rí, wọn ò ní tẹ́wọ́ gbà. Wọn á sọ pé ń gbé ní ẹ̀hún sóòótọ́ jàre, sẹ́yìn tó bá yẹ pé òótọ́ ni, ó yẹ kárí nǹkan báyìí, kárí nǹkan báyìí, kárí nǹkan báyìí. Bẹ́ẹ̀ yẹn sì máa lágbàgbọ́ ni. Ó ní pé wọn ò lè gbà á, wọn ò lè gba ẹ̀mí náà nítorí pé wọn ò ṣe kí ni o, nítorí pé wọn ò rí, nítorí pé nǹkan tí wọ́n rí nìkan làwọn lè gbà ní tiwọn. Ẹ mọ̀ pé nǹkan tí wọ́n ń pè ní onígbàgbọ́ ni pé èèyàn ní ìgbàgbọ́. Kí ni ìgbàgbọ́? Ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a kò rí, ohun tí a kò rí. Nítorí náà ohun tí èèyàn ò rí lèèyàn ń gbàgbọ́, ṣùgbọ́n ń gba ọ̀rọ̀ Ọlọ́run tí a sọ nípa nǹkan yẹn, ó ń gbàgbọ́. Ó ní ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ yẹn kà. Àwọn ní pé àní ẹ̀mí òtítọ́ ni ẹni tí aráyé kò lè gbà nítorí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ̀, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́n nítorí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Hallelujah. Ẹ wo nǹkan kan tó sọ ń bẹ̀ yẹn, kò sọ pé nítorí pé yóò bá yín gbé, torí pé ó ní pé nítorí pé ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Nítorí náà ẹ̀mí Ọlọ́run òun náà ni ẹ̀mí Kristi. Sẹ́yìn kí mo sọ fún yín wípé nínú ẹ̀kọ́ tó nínú ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí wípé tẹ́ ẹ̀ bá rántí gbólóhùn míì nínú ẹ̀kọ́ yìí, gbólóhùn kan tẹ́ ẹ gbọ́dọ̀ mọ̀ bí ẹni mowó, òun ni wípé ẹ̀mí Ọlọ́run ó ní ìwà láàyè Ọlọ́run nínú ayé onígbàgbọ́. Ẹ̀mí Ọlọ́run ó ní ìwà láàyè Ọlọ́run nínú ayé onígbàgbọ́. Nítorí náà nígbà tí Jésù Kristi wà pẹ̀lú wọn, Jésù ní ìwà láàyè Ọlọ́run pẹ̀lú wọn. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé ó ń bá yín gbé, ìyẹn ni pé ó wà pẹ̀lú yín báyìí. Ó wá sọ pé yóò sì wà nínú yín. Ìyẹn ni wípé nígbà tó ń bá jí, tó ń bá kú, tó ń sì jíǹde kúrò nínú òkú, tó ń bá tú ẹ̀mí òun jáde, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Ó ní wípé ẹ̀mí yẹn yóò ṣe kí ni o, yóò wá wà pẹ̀lú wọn, yóò wà pẹ̀lú wọn. Nítorí náà ẹ̀mí tá à ń sọ yìí, òun náà ló fún wọn ní òye láti ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá tún di ní ẹ̀kọ́ tó bá tún ṣàlàyé dáadáa nípa ẹ̀. Ẹ jẹ́ á ka ìwé Jòhánù, ìwé Jòhánù orí 16, orí 16 láti ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 13. Ó ní pé mo ní ohun púpọ̀ láti sọ fún yín pẹ̀lú, ṣùgbọ́n ẹ kò lè gbà wọ́n nísinsìnyí. Ṣùgbọ́n nígbà tí òun àní ẹ̀mí òtítọ́ bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, ó ní yóò máa sọ, yóò sì sọ ohun tó ń bọ̀ fún yín. Àwọn ìgbà mo ṣàlàyé ibẹ̀ yẹn pé ó sọ pé yóò sọ ohun tó ń bọ̀ fún yín. Ohun tó ń bọ̀ tí yóò máa sọ, òun náà ní kíni o, òun náà ni yóò máa fi òye yé wa nípa ìràpadà àti ìgbàlà tó wà nínú Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.